Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ mo wà mí àmọ́ ò lè fi ẹlẹ̀ báyìí. Kábíyèsí wà nù bẹ́yẹn, àmọ́ ò lè fi ẹlẹ̀ báyìí. Kábíyèsí gbọ́dọ̀ mọ̀ pé squad mi wà mí báyìí.
Ẹ ọ̀yà ọ̀yà, ẹ̀yin adúró kẹ́ mú kẹ́yìn yẹn. Wọ́n ti rí, wọ́n ti rí, wọ́n ti rí wọn.
Moving faster now. Faster as ever now. Oh yeah.
Níbo ló lọ?
Ah, kó bẹ̀ jáde. You give the way. Ẹ ìbí lágbà.
Wọ́n ní ká máa bọ̀. Give you, please, madam. Hello, sir. It's okay. It's okay. Let photographer stay outside, please. Outside, please. Outside.
Stay outside, please.
Outside, please.
Security men stay outside, please.
M19 event. And in case you want to ease yourself, please make your way back to the entrance or ask any of these hostess. We have executive toilet outside for your use, ladies and gentlemen. I would like to also announce the presence of my mother, Mrs. Salabi Babalola. Thank you, mommy, for joining us. Daddy is also in the house. Ẹ kú oríire ọjọ́. Ẹ ṣe fáwọn ọmọ ọmọ. Thank you, Daddy, for joining us. Mrs. Akoni is in the building. Thank you, mommy. Ladies and gentlemen, I would like to recognize the presence of one of the foremost filmmakers in Nigeria, a storyteller, a director, a cinematographer for over 30 years. Thank you.
Ẹ wọnú church.
Wọ́n súre fún bàbá olóyè. DJ, kó wálẹ̀, kó wálẹ̀, kó wálẹ̀ pátápátá. Ìfinijoyè babalájé ni wọ́n ń ṣe lọ́wọ́. Wọ́n ń súre fún wọn kó tó bà kó tó ṣe.
Ẹ lọ́nà ẹ kọ́ máa kọjá ìgbà ìgbà náà.
Àṣẹ o. Àṣẹ o.
Nígbà tí ìfinijoyè ń lọ lọ́wọ́, à ń kí bàbá wa Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. Àwọn náà tún ní alága gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn. His Royal Majesty Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, Commander of the Federal Republic. Ọba tó jẹ́ pé nígbà tí wọ́n gorí àpèlé bàbá wọn ní gbogbo nǹkan ń dọ̀tun nílùú Ẹ̀gbá. Ojú gbogbo wa pátápátá lórí, inú gbogbo wa sì ń dùn. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí Fáláké o.
A kí gbogbo àwọn olóyè tìlú Ẹ̀gbá tí wọ́n tẹ̀lé Aláyélúwà Kábíyèsí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR wá síbi ayẹyẹ ọdún 15 His Royal Majesty Ọba Dr. Abdulfatah Akorede Àkámọ́ tí wọ́n ń ṣe lénìí, tí wọ́n pé ní orí àpèrè bàbá wọn. Lágbára tọlọ́run, ìjọ abíjó fún wa, ayọ̀ abáyọ̀. Ìgbà tí bá mi Àrẹ̀mú Gbádébọ̀, kábíyèsí, ẹ má la bá yín lóye àpè yín lórúkọ, orúkọ náà ń pè ọba aládé. Ìgbà tí yín ní ìlú Ẹ̀gbá ń fẹ̀, ìlú Ẹ̀gbá ń fẹ̀, ó ń fẹ̀ sówó sọ́mọ sáìkú baálé ọ̀rọ̀. Olóríire tóun náà máa ṣoríire, tọ́mọ ẹ̀ máa ṣoríire, ẹ bá mi ṣe kábíyèsí o.
Please, photographers, kindly listen to this announcement. Ẹ jọ̀ọ́, ṣe rí àwa tá à ń ya fọ́tò láti ibi tí book stand wà yẹn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ̀yìn wa ni kámẹ́rà OGTV àti Channels àti gbogbo ẹ̀ ibẹ̀ ni wọ́n wà. Wọ́n dẹ̀ máa ṣó gbogbo kinní náà fún wọn nílé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn event planner, àwọn agbófinró, ẹ jẹ́ ká bá wa ní kí àwọn photographer yẹn kúrò ńbẹ̀ yẹn. Alhaji Ọláyẹmí and Alhaja Ọláyẹmí Ọdẹ́yẹyíwá as the Babalaje and Iyalaje of Itori land. Shall we put it together and say congratulations to Alhaji and Alhaja? This installation performed by the Alaafin of the entire Yoruba land. Doctor, your attention is needed. You can please go after the Olula of Itori. Doctor, your attention is needed. Kindly go after the Olula of Itori.
Ọmọdé àgbà lọ́wọ́ tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìyẹn ló jẹ́ kán fún bàbá wa Chief Dr. Kazeem Ọláyẹmí Ọdẹ́yẹ̀yíwá ní oyè Babalájé tìtorí. Ìgbà tẹ́ ẹ jóyè yìí, kéku máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ, kí bànújẹ́ má bá yín. Kẹ́ ẹ má fi ọmọ yín joyè, kẹ́ ẹ má fi iléeṣẹ́ yín joyè, kẹ́ ẹ má fi àlàáfíà yín joyè lágbára tọ́lọ́run ẹ̀ máa rí. Bẹ́ẹ̀ ni ìyàwó wọn náà jẹ yèyé ìyálájé ti.
Ẹ kí n wá pẹ̀lú king. Ẹ kí wọ́n bí. Ẹ kí wọ́n bí ẹ lọ bá àwọn.
MUS 125 KU Isuzu brand vehicle. Ẹ jẹ́ ká lọ síbi mọ́tò tá a bá lọ bẹ̀ ní ìsinyìí Ọ̀yọ́ láti máa lọ gba gbogbo wálẹ̀ o torí àtàlà ìlú Ọ̀yọ́ Aláàfin. Èkejì KGL 874 PF Land Cruiser, Toyota Land Cruiser and Isuzu vehicle. Ẹ jẹ́ ká tẹ̀lé agbófinró bí wọ́n ṣe ń lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ti ń fi tóyún vehicle sí báyìí. Ààfin nìyẹn lọ́yọ̀ọ́.
Kìngúsì, kábíyèsí, adarimọ̀ fowó, adarimọ̀ fàṣà, adarimọ̀ fún ìṣe. Kábíyèsí ọba Adémọ́lá Muhammadu Saheed Elégùṣì tí gbogbo Ègùṣì níkàtí, kábíyèsí, kábíyèsí, Kìngúsì, Kìngúsì, kúṣẹ̀ ńlá, ọba bàbá ọba.
Kábíyèsí, ìmọ̀lẹ̀ tímọ́tímọ́ ọ̀pẹ́mọlúwà tí gbogbo èkùsì káàbàtà. Bẹ́ẹ̀ dájú tí ẹ má gbàgbé bàbá mi, aláṣẹ onílé yamiyami, onílé búrẹ́dì. Bẹ́ẹ̀ bá ti dé Kùsì, ẹ ti rá sí àwa ní etí ọ̀sà. King Kùsì, King Kùsì, King Kùsì, ọba ni ọba tí ń pọ́n àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lé ní Nàìjíríà àti lókè òkun. Ìmùlẹ̀ tímọ́tímọ́ kábíyèsí Royal Majesty ọba Dr. Abdulfatai Akorede Àkámọ́, ìgbà ọdún ọdún kan. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kúṣẹ̀ náà bàbá ọba, ìgbà ọdún ọdún kan, kábíyèsí.
Elegushi of Ikate Kingdom.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.